Ah, Ọlọ́run ò ṣe, àwọn ọmọ Akin ti dìde. Ah, mo sọ fún yín pé ó máa dé stage kan, ẹ máa ti àwọn èèyàn kan ògiri. Wọ́n ti declare Operation No Fulani Terrorist ní gbogbo Ògbómọ̀ṣọ́ báyìí. Mo máa play ẹ̀ fún yín, ẹ máa gbọ́. Mo sọ fún yín, mo ní àwọn baálẹ̀ ọba tí wọ́n bá pàṣẹ lẹ́ẹ̀kan ṣoṣo, gbogbo ìlú máa mì tìtì. Àwọn ìlú kan nísìn nínú Ògbómọ̀ṣọ́, àwọn baálẹ̀ wọn ti pàṣẹ, wọ́n ti séde, wọ́n ti declare pé Operation No Terrorist ní gbogbo Ògbómọ̀ṣọ́. Mo máa play ẹ̀ fún yín sí ìtẹ́ máa gbọ́. Àwa ọmọ Yorùbá, èmi mọ̀ pé tí àwọn olórí ṣe rí nǹkan tèmi tí wàá rò, bóyá àwọn olórí wa ń bẹ̀rù pé à tá bá fáwọn ọmọ yìí ní go ahead, wọ́n máa ṣe kọjá nǹkan ta tí wọ́n rò, bóyá nǹkan tí wọ́n rò tẹ́lẹ̀ nìyẹn. But inú mi dùn pé ó bẹ̀rẹ̀ látògbómọ̀ṣọ́. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé kò sí anything tí Chief Sunday Igboho bá sọ, nǹkan tí gbogbo ọmọ Yorùbá tí a sọ, tí a fẹnu sí ni. Gbogbo wa la mọ̀ pé bàbá mi, ẹni ọ̀wọ̀, ẹni dáadáa, Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ò kì í pàṣẹ lọ́wọ́ ara wọn. Lóòótọ́, Ìgbòho tó láti pàṣẹ, tó láti pàṣẹ lọ́wọ́ ara wọn, but wọ́n jẹ́ olórí tó jẹ́ wípé tó bá fẹ́ ṣe kankan, wọ́n á kọ́kọ́ pe bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè. Wọ́n máa pè wọ́n pẹ̀lú àwọn àgbààgbà kọ̀ọ̀kan tí wọ́n jọ máa jíròrò wípé kíní yìí, ṣé ká ṣe àbí kí a má ṣe. Ṣítorí atẹ́gùn, mọ̀ pé Nàìjíríà táwà ẹ̀pẹ́ ọ̀nà bá ṣítorí atẹ́gùn kípo yẹn lè tún at any time. No, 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 fìyẹn lẹ̀, yẹn nìkan ti dá kí atẹ́gùn máa wọlé kí ìṣàjébù yìí tó kú. Bí mo ṣe ń sọ lọ, àwọn ọba kan ti bínú ní Ọ̀yọ́ State, àwọn baálẹ̀ kan ti bínú, wọ́n ti sọ nísìn, ẹ máa gbọ́, máa pìlẹ̀ ẹ̀ fún yín. Wọ́n ní Operation No Fulani ní gbogbo Ògbómọ̀ṣọ́, Operation No Fulani Terrorist. Wọn ò ní káwọn Fúlàní aláàfíà. Nǹkan táwọn eléyìí ti ẹ̀ sọ ní pé àwọn ò fẹ́ Fúlàní kankan tó ń da màálù mọ́. Báwo làwọn èèyàn ṣe máa jìyà? Wọ́n á jìṣẹ́, wọ́n á rọ́jú, wọ́n á ṣe gbogbo ẹ̀. Gbogbo wa la mọ̀ wàhálà tó wà nínú kéèyàn dáko. Ah! Kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nísìnyí tí wọ́n ṣe go into farming? Ṣèbí nítorí pé wàhálà tó wà ń bẹ̀, kéèyàn ṣe ogbadúrú wàhálà yẹn, kó lórí burúkú kan wá sọ pé òun Fúlàní, kó wá fi jẹ oko èèyàn, kí lẹ́wọ̀n kó máa ṣẹlẹ̀? Àjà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 . Ṣe báwọn kan tiẹ̀ sí ní sùúrù tí wọ́n lọ station, tó máa lọ fẹjọ́ sùn àwọn vigilante, tó pàdé end of the day àwọn ló máa túṣẹ̀ wọ̀n. Àwọn bàbá ìtiwá wọ́n ti panu pọ̀ báyìí, wọ́n ní Fúlàní táwọn bá kófìrí ẹ̀, àwọn afojú balẹ̀ ẹjọ́. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ máa fi tí ara yín gbọ́ nísìn. Ah! Àwọn ọmọ kan sì wà lè, àwọn jagunjagun lẹ Yorùbá Ògbómọ̀ṣọ́, àwọn ọlọ́dẹ Ògbómọ̀ṣọ́, àwọn ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́, àwọn sọ̀lúdẹ̀rọ̀, vigilante, Àgbẹ̀kọ̀yà, everybody ní Ògbómọ̀ṣọ́, wọ́n ti jáde tán, wọ́n ti give order. Ẹ máa gbọ́ nísìn. Ẹnjìníà, ẹ bá mi connect Bluetooth yẹn. Ẹ ṣeun, dúpẹ́. Ẹ gbọ́.
Ẹgbẹ́ ìdúgbò iná.
Ó yẹ gbọ́.
Tí wọ́n ti àgbà àdúgbò yẹn jẹ́ àlàbọ̀ kò tí máa jẹ̀wò bí. Ẹ̀jẹ̀ ìlú gbọ́ ò fẹ́ kí toko náà wọ́n má ṣàṣùkúyè. Àwọn abálẹ̀ láwọn ìlú wọ̀nyí Tewúrojì, Ẹlẹ́ni Ńlá, Onígbá, Elébè, Ìdíyá tá a wà níjọba àbílẹ̀ Oríire. Ńlá ń kéde o wípé àwọn Fúlàní adaranjẹ̀ tí wọ́n fẹ́ sọra wọn di ẹrù jẹ̀jẹ̀ lágbègbè wa ti fẹ́ gba ìlú mọ́ wa lọ́wọ́ tán o. Kò sí ọ̀kankan nínú wa tó fún wọn nílẹ̀. Ipa ni wọ́n fi tẹ̀dó ságbègbè wa. Torútorú ni wọ́n fi ń ba èrè oko wa jẹ́. Bẹ́ẹ̀ torí ẹ̀rì fipá bá ní lò pọ̀. Púpọ̀ àwọn obìnrin wa kò lè jáde nílé mọ́. Ṣódà káwọn Fúlàní darandaran tí wọ́n fẹ́ sọra wọn di darandaran kí wọ́n sọ aláṣọ wa dalákìsà.
Confirm. Now you are talking.
Aráàlú nítorí ìwà ọ̀daràn táwọn Fúlàní darandaran yìí máa kú kúrò nínú ìlú wa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, alága ìjọba ìbílẹ̀ Oríire, ẹ jí gìrì sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ parapọ̀, ẹgbẹ́ ìṣọ̀kan Ògbómọ̀ṣọ́, Òmọ̀ràn Sẹ́ríkì Ògbómọ̀ṣọ́ tó Ògbómọ̀ṣọ́ máa tó ní Abọ́dúnrìn. Ẹ má jẹ́ káwọn Fúlàní ó kọ yín jẹ́. Ẹgbẹ́ yín àjà fẹ́tọ̀ ọmọnìyàn pátápátá. Ẹ wá gbà wálẹ̀, ẹ wá gbọ́ o, kẹ́nikẹ́ni ó má ṣe rìnrìn ẹlẹ́sìn mìíràn nínú àwọn ìlú wa bẹ̀rẹ̀ láti aago 11 Alẹ́ sí 5 ìdájí mọ́ o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ bẹ́ẹ̀ kí gbogbo sáré sàgò kí wọ́n ṣe gàyà fúlùú wa náà o. Àìbọ́sibùṣe agbọ́mọgbà nìkan lókùn tí ó jẹ̀bi ọ̀rọ̀.
Ṣe rí pé kò kí ń ṣe àwọn Fúlàní darandaran nìkan wọ́n ní àti Fúlàní àwọn tó máa ṣẹ́ mọ̀ páwọn kan wà, irin làwọn máa ń ṣà, tó máa náwọn ń ṣarin fẹ́ pàdé. End of the day, tẹ́ bá máa padà tú báàgì òǹgbà mẹ́ máa bá generator ń bẹ̀, ǹgbà mẹ́ máa bá odindi ọmọ ń bẹ̀, ǹgbà mẹ́ máa kò sí kan tó máa ń jalè káàkiri inú àdúgbò tó máa fi ṣarinṣarin bójú ọ̀nà. Àtẹni tó ń ṣarin, àtẹni tó ń da màálù, àti Fúlàní tó ń wa ọ̀kadà, tó bá ṣàti jẹ́ Fúlàní, anything ní gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ó di èèwọ̀ fún ẹ. Mo sọ fún yín, gbogbo ilẹ̀ Yorùbá láti máa ṣe yíkáyíká. Ṣàngó apá bàtà apàjọwọjọwọ etí ẹ̀ tó bá set tán, tí ó bá kí ń ṣe àwọn àgbààgbà wa tí wọ́n ń tẹ̀ wá mọ́lẹ̀, Fúlàní ẹ̀wẹ̀wẹ̀, àwọn àgbààgbà wa tí wọ́n tú wálẹ̀ náà, kò ṣe pé tí wọn ò yé wọn. Ọmọ pé táwọn bá tú wa nílẹ̀, ọmọ pé táwọn bá tú wálẹ̀, nǹkan máa da, everywhere máa mọ́ fẹ́ẹ́, èrò máa pọ̀ lọ́gbà ẹ̀wọ̀n mí ní. Ẹjọ́ ẹ̀yin kan pè mí, ẹ máa bí Clayton ní kọ́ mú wọn lọ sí station. Ṣé gbogbo ọ̀la wọn máa sọ lórí afẹ́fẹ́? Station lọ máa kó wọn lọ. Yes, ẹni Fúlàní tẹ́ bá ti mú, ẹ mú lọ station kí ẹ rán wọn lẹ́wọ̀n, kéde lọ máa make sure pé yes, ó wà lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni lówelówe làlúlù àgídìgbò, ọlọ́gbọ́n níjọ ọ̀mọ̀ràn nímọ̀. Bí mo ṣe sọ fún yín, èmi ti já yín tán tipẹ́tipẹ́ pé tí Yorùbá bá jí, tí Yorùbá bá jí, agbára àwọn ará bí yóò nìka. Àwa mọ̀ dáadáa, a mọ̀ wípé àwọn bàbá wa kò ń ṣe wípé wọn ready àti ṣiṣẹ́. Ẹ̀rù ló ń bá àwọn ọba míì wípé ta bá fáwọn ọmọ yìí lágbára, ṣé wọn ò ní dáràn sí wa lọ́rùn? Ṣé wọn ò ní ṣe gbá sí wa lọ́rùn? But nǹkan táwọn ọba wa ò wá mọ̀ ní wípé kò sẹ́nì kankan tó fẹ́ dáràn sẹ́nì kankan lọ́rùn. Kí àwọn ọ̀dọ́ wa tú jáde, kọ́ flush àwọn ará bí ìpadà sílùú wọn, kọ́ kalé wọn bọ́ta nínú igbó wa, ó better ju kọ́ máa wọlé máa pa àwa lọ. Ẹni ẹ̀fẹ̀ jẹ́ káwọn ọ̀dọ́ dáràn sí yín lọ́rùn, ṣùgbọ́n àwọn Fúlàní wọ́n wọlé wá pa àwọn ọ̀dọ́, wọ́n ń pa àwọn family tí yín fún ara yín, wọ́n ń pa ẹ̀yin. Ẹ mọyì ọba tí àwọn Fúlàní ti pa lẹ̀ Yorùbá ni? Ẹ mọyì baálẹ̀ tí wọ́n ti pa? Ẹ mọyì olóyè tí wọ́n ti pa? Ẹ mọyì ọmọ olówó tí wọ́n ti pa? Ẹ mọyì ọmọ tálákà tí wọ́n ti pa? Wọ́n kàn fẹ̀mí àwọn èèyàn ṣòfò nítorí wípé wọ́n mọ̀ pé kò sí nǹkan kan tá a fẹ́ ṣe fáwọn. But nísìnyí wọ́n ti ti òjé bolóṣà lọ́wọ́, ó kún bàbá ńlá ẹni tí ó bọ̀. Wọ́n tún wá sọ̀rọ̀ kan kẹ́yìn, wọ́n náwọn bẹ gbogbo àwa àjìjàǹgbara ká fún àwọn ní backup. Ẹ kò ṣe báyìí fún yín backup, ṣùgbọ́n ẹ̀yin fún ara yín ẹ kọ́kọ́ ṣe tẹ́ bá lè ṣe kárí iná. Tá bá rí pé ẹ mí ni ẹ̀, kò dìgbà tẹ́ bá pè wá. Ṣèbẹ́ bàbá wa olóyè Sunday Igboho ìwérelé, kí wọ́n tó pè wá, àwọn fún ara wọn ti pè àwọn ti ṣoríṣiríṣi kó tó di pé bàbá wa Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọjọmọlọ ọmọnàmọpa, the distinguished hero, ah, Ògbómọ̀ṣọ́ ti jí. Ẹ máa kọ síbẹ̀ wípé "God bless Yorùbá land." Ẹ máa kọ síbẹ̀, ẹ máa kọ sí comment section wípé "We support Ògbómọ̀ṣọ́ move, we support Ògbómọ̀ṣọ́ move over the Fulanis." Ẹ máa kọ sí comment section. Ẹ jẹ́ káwọn international community sí mọ̀ pé nǹkan tí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo àwọn ìlú tẹ́ bá ti mọ̀ tí wọ́n ti pa àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀ mọ̀ pé àwọn Fúlàní ló pa wọ́n, ẹ máa kọ sí comment section. Orúkọ àwọn tẹ́ bá mọ̀ tí Fúlàní ti pa, ẹ máa kọ sí comment section. Àwọn tẹ́ bá mọ̀ pé ikú tí wọ́n kú látara Fúlàní ni, ẹ máa dárúkọ wọn sí comment section. Ẹ̀yin inú ẹ wo bó ṣe pa bàbá wa Dr. Fatai Aborode. Ẹ wo bó ṣe fẹ̀mí bàbá yìí ṣòfò nífọ̀nà ìfọ̀ṣù. Ẹ wo bó ṣe waste wọn dànù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program, ẹ jẹ́ kó lọ viral. This is a security alert. Ìwọ Fúlàní tó bá mọ̀ pé olórí 10, ẹ̀yin náà ẹ wò, wọ́n pa olórí ọ̀dọ́. Imagine, wọ́n pa olórí ọ̀dọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Fúlàní pa olórí ọ̀dọ́.
Bàbá mi Samuel Olúgbénga Joseph, ẹ̀yin lẹ kọ́kọ́ comment, God bless you. Ẹ kọ síbẹ̀ wípé all we Yorùbás, we support Ògbómọ̀ṣọ́ move over the Fulanis. Ẹ máa kọ sí comment section. Ẹ mọ̀ pé ara àwọn official media Yorùbá Nation ni mo wà. So gbogbo àwọn program táwa tí a bá jẹ́ official member tá a bá ṣe, mi lè parọ́ fún yín, àwọn international communities, wọ́n máa ń review program wa. Mostly comment dẹ̀ ló máa ń lọ. Wọ́n máa ń wò pé ṣé nǹkan tí bọ̀bọ̀ yìí ti ẹ̀ ń pariwo látijọ́ yìí, ṣáwọn ọmọ Yorùbá support ẹ̀? Ẹ jọ, Mr Samuel Olúgbénga Joseph, ẹ tí ì ṣí ẹ, ẹ bá wa share program yẹn, jẹ́ kó lọ viral. Mr Samuel Olúgbénga Joseph, inú mi dùn torí pé kò sígbà tí mo máa jáde, mo máa ń rí yín. Ó kọ́ dùn mí pé kì í fi bẹ́ẹ̀ comment ni. Tó bá yẹ pé tí máa ń comment ni, màá ti máa kí yín, but now right from fọ́tò yín nìkan mo máa ń rí, but ìsìn tí mo ti rí pé ẹ comment, mo ti get orúkọ yín bẹ́ẹ̀. Kí Ọlọ́run jẹ́ kí tí wọ́n ti tó bá dọ̀la. Ẹ̀yin náà ẹ̀ wò, báwo ni wọ́n ṣe máa rò pé àwọn kọ́ lè máa gbẹ̀mí lẹ́nu àwa ọmọ Yorùbá? Báwo lèèyàn kan ṣe kọ́ ṣe máa ẹ rí pé wọ́n ti ṣe kankan sí àwọn Northern Elders Forum, NEF, wọ́n ti pe gbogbo àwọn olówó North lẹ́nìí. Kò ní irọ́ ló máa ń sọ pé òun ò ní ẹ̀rí, màá fi ẹ̀rí hàn yìí sí. Àwọn Northern Elders Forum, wọ́n ti pe gbogbo àwọn olówó ilẹ̀ Haúsá àti Dangote àti gbogbo wọn, torí ọmọ pé ìjà wà láàrin Dangote àti BUA. Wọ́n dẹ̀ mọ̀ pé ìjà wà láàrin governor Zamfara State àti Matawalle. Wọ́n wá pè wọ́n papọ̀, wọ́n ní kó parí ìjà tí wọ́n ń jà yìí, pé because àwọn Yorùbá fẹ́ bá àwọn jà lẹ́nujọ́ mẹ́ta yìí, pé tí wọ́n bá lè parí ìjà yẹn, so that kò ní jẹ́ pé tó bá ń bẹ́ẹ̀ nìkan jà, ẹnìkan ò ní dá sí i. Ẹ máa kọ sí comment section, "We support Ògbómọ̀ṣọ́ move over the Fulanis." Mr Samuel, ẹ kọ fully, "We support Ògbómọ̀ṣọ́ move over the Fulanis." Báwo lèèyàn kọ́kọ́ ṣe lè sùn, kó dẹ̀ jí, kó rò pé òun kọ́ lè máa pa àwa ọmọ Yorùbá just like that, and you think we are going to take it easy? We are not going to take it easy. It is time, it is time you stop all your nonsense. We are peaceful people. We love peace. We say no to criminalities. We say no to terrorism. We say no to kidnapping. We say no to raping. They are not good conduct. We the Yorubas, we want peace in our land. Enough is enough. Enough is enough. Now we are ready to defend our father's land. Yoruba land is our father's land. We are not going to fold our arms anymore. We are going to defend ourselves. Even according to the 1999 Constitution, it is stated there that you have the right to defend yourself. If the Constitution permits us to defend ourselves, then why are we looking? As bá ṣe máa ń sọ pé 1999 Constitution ò dáa tó, ó sì support kéèyàn defend ra ẹ̀. So báwo lẹ ẹ bá gbọ́, wọ́n ní prime suspect for murder of Plateau Fulani leader Adamu Ado arrested in Lagos. Wọ́n mú ní airport. Ọ̀pẹ́ o, wọ́n lẹ́ni tó ẹ̀dẹ̀ àwọn Fulani leaders, wọ́n ní wọ́n ti mú nísinsìnyí. Breaking news ní from Sahara Reporters. Now ẹ jẹ́ fi news yẹn wọ̀nyí, torí mo mọ̀ pé àwọn kan ti ń dúró pé àìlè kò lè rí evidence mú jáde. Máa fi hàn yín sí Sahara Reporters ló gbé. So ẹ good, ẹ wò ṣẹ̀rí Sahara Reporters. Tẹ bá rí kà, tẹ bá dẹ̀ rí kà, máa kà fún yín sí. Northern Elders Forum call for intervention in feud between Nigerian billionaires Dangote, Abdulsamad Rabiu and Zamfara sitting governor and ex-governor Matawalle. Wọ́n ní kó lọ parí ìjà. Òun rèé. Tó bá dàbí rọ́, lọ sí Sahara Reporters, ó máa rí níbẹ̀. Àì breaking news ni, ẹ lọ wò ó. Wọ́n fẹ́ parí ìjà tó wà láàrin gbogbo àwọn olówó billionaire Haúsá so that Wọn tí wàhálà bá dé, gbogbo wọn máa lè pawọ́pọ̀ láti sponsor ìjà tó fẹ́ bá wa jà. Lákọ̀ọ́dẹ nílẹ̀ Yorùbá wà. Àwa Yorùbá ò kì í fowó jagun. Mo ti máa ń sọ tipẹ́tipẹ́ pé àwa Yorùbá ọmọ ọkọ ni wá, à kì í ṣe ọmọ àlè. Àwa dẹ̀ ń wò yín láti jọ yìí torí à ń wò pé bí ẹ máa change, ẹ máa change, ẹ máa change, but kàkà kó rọ̀ lára ọmọ ìyá àjẹyìn, ó ń fojoojúmọ́ peléke sí ni. Ògbómọ̀ṣọ́ ti bínú o. Fẹ́yìn tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń wọlé, tẹ́bà tí gbọ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ tún kìíní ẹ play fún yín, torí ẹlòmíì tó wọlé ṣàmà wò pé kí ni wọ́n ń sọ, kí ló ṣẹlẹ̀, kí ni máa bí sọ pé ó ṣẹlẹ̀. Má wulẹ̀ bí anybody, máa tún play fún ẹ nísìn. Yorùbá ti jí. Ah, mo sọ fún yín, mo nílẹ̀ èmi sọ fún àwọn èèyàn wa, mo ní starting àwọn Yorùbá, ẹni tó àwọn Fúlàní yẹn ò ní bọ́m̀bẹ̀. Àmì ṣe rí àwa Yorùbá àti rẹ́ni tó máa gbé starting ló máa ń jẹ́ problem fún wa. Tá bá ti rẹ́ni gbé starting báyìí, ó ti tán. Mo tẹ́ bá lè rántí, mo sọ kankan, mo ní àwa Yorùbá, Ọlọ́run kẹ́ wa débi wípé a ní olówó, a ní alágbára, a ní olóògùn, kò sí nǹkan tí a ò ní, kò sí nǹkan tí Ọlọ́run ò fi kẹ́ wa. Ẹ wá wò, kò sí nǹkan tí Ọlọ́run ò fi kẹ́ wa nílẹ̀ Yorùbá. Ibi tí bàbá wa ṣe mọ̀ pé irú àwọn tí wọ́n ṣe léyìí nísìnyí, bàbá wa ṣe Sunday Igboho ni wọ́n jí wọn. Ibẹ̀ láti rí àwọn ọmọ àlè játijàti kan tó jẹ́ pẹ́nu lásán lọ ní, tó jẹ́ pé ojoojúmọ́ ọjọ́ ayé tiwọn, wọ́n fi criticize Chief Sunday Igboho ni, wọ́n fi castigate Chief Sunday Igboho ni. Ẹni tẹ̀lé ń criticize, tẹ̀ ń castigate, kò mọ̀ bóyá wà láyé. Ẹ́ àtọmọdé àtọkùnrin yín tẹ̀ ń ṣẹnu yánmọ́yánmọ́. Bàbá wa dọ ókè ókè kínú gan. Oh sorry, mo fẹ́ pè kíní kan fún yín ni. Dr. Chief Sunday Igboho, aṣíwájú rere ni wọ́n. Wọn ò dúró kẹ́nì kankan ẹ̀ṣẹ̀ wá dọ̀bálẹ̀ fáwọn, torí àwọn kan wà wọ́n expect kí káwọn rẹ́ni tó máa wá dọ̀bálẹ̀ fáwọn pé daddy wa, ẹ jọ̀ọ́, ẹ jà fún wa, ẹ ṣe kinní kan. A ò ní ìdí ẹ̀. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá gbogbo wa ni. Kò ń ṣe ilẹ̀ bàbá Chief Sunday Igboho nìkan, ilẹ̀ bàbá gbogbo àwọn ọmọ Yorùbá ni.
Lè mọ bí ó ṣe ń lọ.
Ẹ máa gbọ́.
Ẹ gbọ́ fídíò náà.
Yorùbá ti jí.
Ìjọba àdúgbò yìí jẹ́ àwọn ọ̀rọ̀ kò tún máa jẹ̀wò bí.
Wà bẹ́ẹ̀.
Ó ti jẹ́ wo.
Bẹ́ẹ̀ toko náà ó má ṣàṣùkúyè. Àwọn abálẹ̀ láwọn ìlú wọ̀nyí tó ń rojì ẹlẹ́ni ńlá, onígbá, elébè, ìdíyá tá a wà níjọba àbílẹ̀ Oríire ńlá ń kéde o wípé àwọn Fúlàní adaranjẹ̀ tí wọ́n fẹ́ sọra wọn di ẹrù jẹ̀jẹ̀ lágbègbè wa ti fẹ́ gba ìlú mọ́ wa lọ́wọ́ tán o. Kò sí ọ̀kan kan nínú wa tó fún wọn nílẹ̀. Ipa ni wọ́n fi tẹ̀dó ságbègbè wa. Torútorú ni wọ́n fi ń ba èrè oko wa jẹ́. Bẹ́ẹ̀ torí ẹ̀rù ìfipábánilòpọ̀, púpọ̀ àwọn obìnrin wa kò lè jáde nílé mọ́. Ṣọ́dá káwọn Fúlàní darandaran tí wọ́n fẹ́ sọra wọn di darandaran kí wọ́n sọ ọmọ aláṣọ wa dalákìsà, torí púpọ̀ àwọn tí wọ́n jẹ́ aráàlú wọ́n ti torí ìwà ọ̀daràn táwọn Fúlàní darandaran yìí wù máa kó kúrò nínú ìlú wa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ṣèbẹ́ gbọ́, wọ́n ní wọ́n ti fẹ́ gbàlù mọ́ àwọn lọ́wọ́. Ẹ mọ̀gbà táwa ti sọ fún yín, bàbá wa Dr. Chief Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè, nǹkan tẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ rí, àwa ti rí tipẹ́tipẹ́. But nígbà táwa ń sọ fún yín nígbà yẹn pé àwọn ará bíi, ẹ jẹ́ ká kíyèsára, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé à irọ́ ni, akórira wọn ni, torí ó jẹ́ mùsùlùmí, torí ó jẹ́ kinní kan. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ní wọ́n fowó jẹun àwọn yìí, bọ́ ṣe ń darúkọ wọn, mùsùlùmí ni gbogbo wọn, mùsùlùmí ni gbogbo àwọn tó bá yé wọn. Wọ́n ti báyé ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ náà. Ìyá kan ti ẹ̀ sunkún, ìyá ẹ ní àbọ̀ ara lòun fi ń dáko, apálàbọ̀ ara lòun pòun lẹ́nì kankan tó ń fòun kankan. Oko tóun ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ìlówó ra fi manage life òun. Ẹ̀dẹ̀ kó màálù kẹ̀dẹ̀ lọ fi jẹ oko. Ìkan wà tí ó lóun ní bí i 15 acres tó yẹ kó fi gbin bóyá kaṣú àbí nǹkankan, màálù jẹ gbogbo ẹ̀. Ìkan náà gbin iṣu sí bí i 3 acres, ó jẹ gbogbo ẹ̀. Ìkan sọ pé òun gbin iṣu sí bí i 9 acres, ó jẹ gbogbo ẹ̀. Nǹkan tí wọ́n lè try ní Zamfara, nǹkan tí wọ́n lè try ní Kaduna, nǹkan tí wọ́n lè try ní Kano, nǹkan tí wọ́n lè try ní Maiduguri, nǹkan tí wọ́n lè try ní Jigawa, nǹkan tí wọ́n lè try ní Yola, nǹkan tí wọ́n lè try ní Maiduguri, wọ́n lè try ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ bá wa share program yẹn, jẹ́ kó lọ viral.
Ẹ jẹ́ kó dé gbogbo ibi tí ọmọ Yorùbá wà ní gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Tó bá jẹ́ lóòótọ́ lẹ́yìn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ bá wa share fídíò yìí. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa olóyè Sunday Ìgbòho, ẹ bá wa share fídíò yìí. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nígbàgbọ́ nínú pé kọ́mọ Yorùbá wà láyé, ẹ bá wa share fídíò yìí kẹjá máa gbọ́ lọ.
Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di dáradára kí wọ́n sọ ọmọ aláṣọ wa da lákìsà, torí púpọ̀ àwọn tí wọ́n jẹ́ aráàlú wọ́n ti torí ìwà ọ̀daràn táwọn
Bẹ̀rẹ̀ curfew. Ṣé wọ́n ní Jésù ni? Dey whine Jesus. They bá ń gbọ́ dey play, dey play, dey play. Pápá àjọsìn nípa wọ́n ti fi sínú oúnjẹ tí wọ́n ta fáwọn ọmọ Yorùbá. Ẹ máa rí òun bẹ̀. Èrè oko lẹ Yorùbá, ẹ máa rí òun bẹ̀. Ẹ dà pé fọ́.
Tí wọ́n fẹ́ sọra wọn di ẹrù jẹ̀jẹ̀ lágbègbè wa ti fẹ́ gba ìlú mọ́ wa lọ́wọ́ tán o. Kò sí ọ̀kankan nínú wa tó fún wọn nílẹ̀, ipa ni wọ́n fi tẹ̀dó ságbègbè wa.
Ṣé ẹ gbọ́? Wọn ò fún wọn nílẹ̀, wọ́n fi tipátipá wọ́n fi tẹ̀dó. Ṣé ó possible kéèyàn fi tipátipá tẹ̀dó sórí ilẹ̀ tí ó bá ṣe pé ó lọ́wọ́ ìjọba, pé ó lọ́wọ́ àwọn kan nínú? Because ilẹ̀ ò ṣe kan tí wọ́n lè gbé sá lọ. Nǹkan tó yẹ pé tó bá gbà, wọ́n máa dúró sórí ẹ̀ ni. Kò wá sẹ́ni tó lè bá àwọn aráàlú lé wọn nígbà tó jẹ́ wípé tẹ bá dénú sójà, tẹ bá lọ pe sójà wá, àwọn ọ máa pàṣẹ látòkè pé kíá, ẹ fi wọ́n lẹ́kọ̀ọ́ máa lọ. Tó bá lọ bá IG, Inspector General of Police, ìyá jẹ́ kó máa yé yín wípé ẹ fi wọ́n lẹ̀, pé wọ́n Nàìjíríà ní gbogbo wa. Kò sí ẹni security tẹ́ bá lọ bá tí ó bá já Haúsá ni kò ní dá yín lóhùn, but tí ó bá ti já Haúsá, bó bá ti ń gbé wọn dé station báyìí, call máa wọlé ni, tàbí kí wọ́n tó gbé wọn débẹ̀ gan, IG á ti pè, tàbí kí chief minister of defence ti pè pé ọ̀gbẹ́ni lágbájá lágbájá, ọ̀gá ẹ̀ ló ń sọ̀rọ̀, ẹni tó mú yẹn fílẹ̀ kíá. Ìyẹn ọ̀dẹ̀ ní choice tí ó bá fẹ́ jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ òun. Yes sir ló tún máa sọ, without bail, without anything, wọ́n á ní kó máa lọ. Táwọn aráàlú bá tún lọ bẹ̀, tó bá tún náà fẹ́ lọ lé wọn, wọ́n á tún ṣe kí ni? Wọ́n á tún jù wọ́n sẹ́wọ̀n. Wọ́n fi oko fi jẹ èrè oko, wọ́n fi màálù jẹ owó èrè oko èèyàn, millions of money. Tó bá tún lọ fẹjọ́ sùn, ẹni tó tún lọ fẹjọ́ sùn, wọ́n tún máa tì mọ́lé. Tí àárín yẹn ò bá yé yín, òun nìyẹn já máa gbọ́ lọ.
Lébè ìdí yá tá a wà níjọba àbílẹ̀ Oríire ńlá ń kéde o wípé àwọn Fúlàní adaranjẹ̀ tí wọ́n fẹ́ sọra wọn di ẹrù jẹ̀jẹ̀ lágbègbè wa ti fẹ́ gba ìlú mọ́ wa lọ́wọ́ tán o. Kò sí ọ̀kankan nínú wa tó fún wọn nílẹ̀, ipa ni wọ́n fi tẹ̀dó ságbègbè wa. Torútorú ni wọ́n fi ń ba èrè oko wa jẹ́. Bẹ́ẹ̀ torí ẹ̀rù ìfipábánilòpọ̀, púpọ̀ àwọn obìnrin wa kò lè jáde nílé mọ́. Ṣọ́dá káwọn Fúlàní
Wọ́n tún fipá bá àwọn ọmọ wọn lò pọ̀. Kẹwo ọ̀rọ̀ yẹn, ṣó wá jẹ́ ká lájú wálẹ̀? Ṣùgbọ́n ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because ìgbà tó ń dárúkọ ìlú yẹn sìn, ìlú tí wọ́n ti ń wà ẹ́ lọ bí ábìlú bíi 7. Kẹjá máa gbọ́ lọ.
Daran tí wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di dáradára kí wọ́n sọ ọmọ aláṣọ wa da lákìsà, torí púpọ̀ àwọn tí wọ́n jẹ́ aráàlú wọ́n ti torí ìwà ọ̀daràn táwọn Fúlàní darandaran yìí wù máa kó kúrò nínú ìlú wa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, alága ìjọba ìbílẹ̀ Oríire, ẹ jí gìrì sí ọ̀rọ̀ wa o. Ògbómọ̀ṣọ́ parapọ̀, ẹgbẹ́ ìṣọ̀kan àgbẹ̀ Ògbómọ̀ṣọ́, Umaru Babuga, Sẹ́ríkì Ògbómọ̀ṣọ́, Tòórọ́ Ògbómọ̀ṣọ́ náà ń torí Abọ́dúnrìn. Ẹ má jẹ́ káwọn Fúlàní ó bó kọyín jẹ́. Gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn pátápátá, ẹ wá gbà wálẹ̀, ẹ wá gbọ́ o, kẹ́nikẹ́ni ó má ṣe nìyẹn lẹ́sìn mẹ́ nínú àwọn.
Ṣe é pé wọ́n sọ pé gbogbo ẹ̀yin ajìjàgbá, gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn.
Ìlú wa bẹ̀rẹ̀ láti aago 11 alẹ́ sí 5 ìdájí mọ́ òkọ́nà ní jẹ́. Gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn pátápátá, ẹ wá gbà wálẹ̀, ẹ wá gbọ́ o, kẹ́nikẹ́ni ó má ṣe nìyẹn lẹ́sìn mẹ́ nínú àwọn ìlú wa bẹ̀rẹ̀ láti aago 11 alẹ́ sí 5 ìdájí mọ́ òkọ́nà ó kìlọ̀ fọ́mọ rẹ̀ bẹ́ẹ̀ kí gbogbo sáré ṣàgò kí wọ́n ṣe gàyà fúlù wa náà o. Àìbọ́ ìbùṣe agbọ́mọgbà nìkan lókùn tí ó jẹ̀bi ọ̀rọ̀.
Ẹ ṣáà ti gbọ́, wọ́n ti declare curfew. Ah, mo sọ fún yín pé tí Yorùbá bá jí tán, agbára àwọn wèrè yóò ní ká mọ́ ká lè ti jí nìyẹn, and we are working now. Pẹ̀lú àdúgbò iṣẹ́ ribiribi tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, pẹ̀lú àdúgbò iṣẹ́ tí wọ́n ṣe, káwọn ọmọ àlè kọ́ má tún sọ̀rọ̀ yamayama. Mo máa play ọ̀rọ̀ kan nínú àwọn ọmọ àlè yẹn fún yín kí ẹ gbọ́. Màá play ẹ̀ fún yín, màá play ẹ̀ fún yín kí ẹ gbọ́, torí pé àwa ò sí nídìí ìbàjẹ́, ìdí kó da làwa wà.
Mo kí gbogbo ilé. Mo kí ẹ̀yin ìyá ìyá, ẹ̀yin bàbá.
Ṣóun ní ṣá.
Mi ò kóhùn lórí ń bọ̀.
Hello Fẹ́mi, hello Fẹ́mi, tó máa tó ṣẹlẹ̀ tí mo bá ń sọ̀rọ̀ lọ́wọ́, mi ò bẹ̀rù èèyàn, mi ò bẹ̀rù anybody, mi ò bẹ̀rù anybody. Eléyìí tó lọ gbọ́n pé bò ní tọrọ
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a kọ́kọ́ bí ẹ̀ka polówó ọjà.
Ó lè jẹ́ mo sọ yìí náà tí bàbá gbọ́ tí.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀ yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàwó ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àtúmọ̀ ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sọ́dọ̀ dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi lá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, ẹ jẹ́ ká máa gbọ́ voice note wa lọ, torí wípé ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn àjàǹtí ilé.
Tí bàbá máa ìṣẹ́jú ìṣẹ́jú, bàbá máa ń react ní kí bàbá lọ react pé ní tí mo sọ pé kò rí bẹ́ẹ̀. Mi báyàn jẹ́ o, torí mi fẹ́ kán bà mí jẹ́. Bí ẹ bá wá lóun fẹ́
Ìgbòho olùbáwọn lọ sí lẹ́tọ̀ àwọn ní òde, àwọn ní òde, àwọn Yorùbá kú bẹ́ẹ̀ o, àwọn ní òde kọ́mọ̀ kò jẹ̀wé àti àdúrà wa gbà kí làwọn ìpìlẹ̀ wá tẹ́lẹ̀ ẹ̀yà àwọn ọmọ wa tí wọ́n dá àwọn ọmọ yìí wọ́n wá lè tó.
Ẹ kẹ wá gbọ́ nǹkan tí ààrẹ òpìtàn sọ.
Àyẹ̀wò ti ìjẹ́ ká pé Nàìjíríà.
Mo sọ fún yín pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ojú wọn ti ń là, tàbí ká sọ pé àwọn tí wọ́n jẹ̀jẹ̀kújẹ ni wọ́n ti ń sọ̀rọ̀ sókè. Wọ́n kọ́ fẹ́ play the negative video tẹ́lẹ̀, but mo á rò pé kó má wà pẹ̀lú ọ̀rọ̀ yìí. But ààrẹ òpìtàn, ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá, ààrẹ Laji Abbas, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ọ̀rọ̀ tí bàbá yìí dẹ̀ sọ, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn àjàǹtí ilé. Ẹ máa gbọ́ báyìí.
Kí gbogbo wàhálà, gbogbo ààrùn yẹn tó wá délẹ̀ Yorùbá, ká má lè sùn, ká má lè wo. Ẹ wá wo nígbà tí wọ́n flush wọn out nílùú Ìgàngán báyìí. Ẹ wá wo bó jẹ́ sí ń sùn wá bọ̀ nígbà àwọn ẹgbẹ́ ní ẹsẹ̀ kan bí kọ́ni wàhálà ṣẹlẹ̀ àbí kò tẹ̀lé lára àwọn ará ilẹ̀ Haúsá ẹ̀sùn Sunday Igboho olùbáwọn lọ́ọ́ ti lẹ́tọ̀ àwọn ní òde, àwọn ní òde, àwọn Yorùbá kú bẹ́ẹ̀ o, àwọn ní òde kọ́mọ̀ kò jẹ̀wé àti àdúrà wa gbà kí làwọn ìpìlẹ̀ wá tẹ́lẹ̀ ẹ̀yà àwọn ọmọ wa tó jìyà.
Ẹ̀yin tẹ́ ń dìtẹ̀ ṣe Sunday Igboho nínú àwọn ọmọ Yorùbá tájọ́ sí Yorùbá Nation, ṣé tí wá rí pé ẹni adùn ṣe bí tọ́lọ́run fọwọ́ sí, ẹni tọ́lọ́run bá fẹ́, èèyàn ò lè kórìíra ẹ. Nígbà tí ìlú kan wà téèyàn bí 99% tí wọ́n like èèyàn, téèyàn kan ṣoṣo wá dúró, tí èèyàn kan ṣoṣo tó wá dúró pẹ́ níṣẹ́ láyé mi like ẹ̀, èèyàn burúkú ni, kìnìkan kìnìkan ní lẹ́màá ní nánà ní ẹ̀ẹ́rí pọ́pọ́lọ́ tí ń dùn yìí. Ààrẹ Lájí Abbas tí wọ́n sọ̀rọ̀ yìí, aṣojú Olúbàdàn ni wọ́n. Yes, olóyè ńlá nílẹ̀ Yorùbá dẹ̀ ni wọ́n. Ààrẹ gbogbo nǹkan tó ń pè ní òpìtàn káfàtà ní gbogbo ilẹ̀ Yorùbá àti ní gbogbo ìran Yorùbá. Anything tí ààrẹ Lájí Abbas bá sọ, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwọn lọ́balọ́ba, àwọn lóyè lóyè nílẹ̀ Yorùbá, nǹkan táwọn náà máa fọwọ́ sí ni. Nígbà táwọn ọba, táwọn lóyè lóyè lọ́balọ́ba tó bá ń support Chief Sunday Igboho, tí ẹ̀yìn ìṣìwọ̀n ẹ̀rín kan wá ń sọ pé kinní kan, ẹ máa gbọ́ lọ.
Kí gbogbo wàhálà, gbogbo ààrùn yẹn tó wá délẹ̀ Yorùbá, ká má lè sùn, ká má lè wo.
Ẹ wá wo nígbà tí wọ́n flush wọn out nílùú Ìgàngán báyìí. Ẹ wá wo bóúnjẹ ṣe ń sùn wá bọ̀ nígbà àwọn ẹgbẹ́ ní ṣe pọ̀ ní kọ́ ní wàhálà ṣẹlẹ̀ àbí kò tẹ̀lé lára àwọn ará ilẹ̀ Haúsá ẹ̀sùn Sunday Igboho ó ti bá wọn lọ sí lẹ́tọ̀ o, àwọn yóò lé àwọn yóò láwọn Yorùbá kú bẹ́ẹ̀ o, àwọn yóò lè tọ́mọ̀ kọjá pé àti àdúrà wa gbà kí làwọn ìpìlẹ̀ wá tẹ́lẹ̀ ẹ̀yà àwọn ọmọ wa tó ń jìyà àbí ẹ bá ti dè ká pé Nàìjíríà ẹ bá kókó padà.
Ọkọ̀ wọn balẹ̀. Rárá, máa pín Nàìjíríà.
Àlẹ́ ìfẹ́lẹ́ sí i ẹ̀yọ́ ọ̀lẹ́ ẹ̀yọ́ tí ẹ lè ṣiṣẹ́ mọ́ ẹ̀yọ́ ọ̀lẹ́ dáhùn tó fẹ́ jẹ ẹ̀yọ́ ọ̀lẹ́ jẹ Nàìjíríà tó kó tẹ̀lé Yorùbá lẹ̀ jẹ.
Bẹ́ẹ̀.
Ó jẹ Yorùbá lẹ̀ jẹ.
Ilẹ̀ Yorùbá ṣe lọ́jọ́.
Iṣẹ́ wo lẹ lè ṣe?
Níbo kọ́mọ.
Wọ́n pa inú Kánò Kánò gbogbo bí wọ́n ṣe ń gba lókẹ́sẹ̀ tó pọ̀ jù ní Kánò ní Kaduna ewé ara ò ní bá àpọ̀ tó lè bá pẹ́ tí ó kù. Ẹ̀ tó sì dùn.
Wà. Àwíṣà Àṣẹ.
Gbogbo ẹ̀lẹ́. Ẹlẹ́ àwọn ọmọ wa sí wa náà kí làwọn ìpìlẹ̀ wá tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ̀yà ní ti wa ẹni ti wa sí wa káwa yóò lè ti.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Òun sọ̀rọ̀ ní sí pé ìmọ̀jáde má ti tún sọ dáadáa. Bí wọ́n ti fi Sunday Igboho lẹ́yìn tí ọmọ ọlọ́jà ìbànújẹ́ ti gbọ́kàn wọn.
Ọlọ́run.
Sunday Igboho ṣe sọ ní ìdàgbàsókè àrùn ti pa wọ́n ní nọ́ọ̀tì.
Ó sùn mí ọ̀.
Sunday Igboho la gbé súnmọ́ ti pa wọ́n ní nọ́ọ̀tì. Sọ làwọn bá ní.
Ìrònú ti bá wọn bọ́ fi ṣí Sunday Igboho lẹ̀. Bàbá.
Nípa tó náà mọ́ o, mi sọ kọ́kọ́ Sunday Igboho mọ́ nínú gbogbo ìgbésí ayé rẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation ṣe Yorùbá Nation ẹ̀dá àwọn tí Sunday Igboho ti dá wàhálà rẹ̀. Nígbà ìgbà tó ìfẹ́ lọ ìgbàgbẹ́ tó lọ nígbà Fúlàní mo ní tó ya. Nígbà wọn ti ní ọmọ ní ṣiṣẹ́ gbọ́dọ̀ nìkan kọ̀ ní pẹ̀lú ìpínlẹ̀ ìgbẹ̀gbẹ̀ nílẹ̀ gbogbo Gbogbo àwọn méjèèjì láti ìlú wa tó jẹ́ bọ́dà
Wọn tó bẹ́ẹ̀. Ìgbòho òòṣà.
Ìlú wa bọ́dà lọ àti ẹ̀gbọ́n kankan lọ.
Ọ̀gá tiwa.
Ṣé ní gbogbo ṣe dé ìlà látẹ̀yìn tí ẹgbọ́ wàhálà kankan bá wọn àwọn Fúlàní rẹ̀ Àwọn sáré nínú wọn bá ẹ̀kọ́ tó ẹ̀kọ́ lọ.
Níbo?
Táwa sọ nìyẹn.
Ẹ pariwo òòṣà.
Ojúṣe gbogbo ọmọ Yorùbá ní láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ó wà very stupid. Ó dẹ̀ jẹ́ ìfẹ́ tí ò bójú mu. Gbogbo àwọn àgbà àgbà tí wọ́n lajú lẹ̀ tí wọ́n fi yí nǹkan wọn lọ. Wọ́n nílẹ̀ ọjọ́ lọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀ kú sí ilé ìjẹ̀wé rẹ̀. Ìlú Ọbásanjọ́. Bí ìbálẹ̀ gbé ọsẹ́ pé ìwà yóò gbé ọsẹ́ pé wọ́n sáré mi.
Ọ̀pá.
Nígbà tó àfẹ́ ní state police láyé tó àwọn bàbá wa máa ń láwọn akọ́jà wọn láwọn aṣọ́gbó wọn ń gbọ́ ìdábàá wọn lọ́wọ́ àti gbélé láti dáàbò bo ẹ̀ ní Yorùbá. Ilé ìka ṣiṣẹ́ ká ṣoṣo ká lọ́wọ́ ṣe ni wípé a máa ní regional military. Scotland lọ́mọ ogun lẹ̀, Ireland lọ́mọ ogun lẹ̀, nígbè àwọn British wọn lọ́mọ ogun tiwọn. Nígbà tí wọ́n bá fẹ́ pa gbogbo ẹ̀ pọ̀ yóò di United Kingdom, Great Britain, Wales, àwọn ẹni náà tó wà.
Mr. Fẹ́mi Aládàrí mo kí.
Wọ́n jọ dá ọmọ ogun pọ̀. Àbọ̀wá náà lọ́wọ́ ogun wa iṣẹ́ ṣe gbogbo èlò lórí kúkú ọmọ bọ̀ láti ilẹ̀ yìí lọ́wọ́ apá lẹ́yìn àwọn yóò wá wá sí Ìbàdàn. Kò lè pẹ́ sí ìmẹ́lí ìlú ọ̀dà ó lè jẹ́ kó jẹ́ ìtìjú pápátá fún ẹ̀ Yorùbá yìí kò tó ẹwà gbogbo ìṣù bàtà ẹ̀ gbọ́ pẹ̀lú yìí dàgbò ní gbogbo ti dàgbò. Fíléèjì fíléèjì wọn èdè kò ní báwo èbó dé fẹ́ kó wọn lọ fíléèjì fíléèjì wọn máa wà àwọn ẹrú iná àlẹ́ dáhùn ẹrú sí. Bàbá tó ní ẹ bá ń sọ àwọn ẹgbẹ́ kọ́kọ́ ní ìfẹ́ àti kí ajé wọn ní ìfẹ́. Ẹ lọ wọnú rẹ́kọ̀dù. Ẹ lọ wọnú rẹ́kọ̀dù iṣẹ́ pàtàkì wo ilé iṣẹ́ pàtàkì wo ilé yìí ní nínú ilẹ̀ Yorùbá. Àwọn làwọn ìfẹ́ náà kò lè lọ sí àwọn onímọ̀ orí tí wọ́n kú. Ẹ lọ wọ ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ ní.
Ààrẹ Lájí Abbas, mo máa ń gbádùn wọn.
Àtàwọn ilé iṣẹ́ àti gbogbo báńkì gbogbo
Wàláhì, wọ́n Ààrẹ Lájí Abbas. Wọ́n ṣe.
Ẹ wá sí sọ báńkì ní géètì nípàdé odidi ilé ẹ̀kọ́ ka institution kan wọ́n ní sọ báńkì ní géètì nípàdé nígbà wo ọmọ yìí bẹ̀ gbogbo báńkì lẹ́bàá àti Yorùbá lẹ́bàá bẹ̀ kí n kẹ́ fi yíwò bẹ̀ àwọn àlàyé ọ̀pá kúrò láàrin wa àpáyé lọ dẹ́rẹ́ ìwúlẹ̀ tí wọn. Sọ́sì ilẹ̀ Yorùbá jọ wà lẹ́nu ẹ̀ tó bá ní tribalism ọlọ́run àwọn àjọyọ̀ gbogbo mọ́tà tẹ wọ́n ṣe ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n lọ́nà fẹ́ bá wa yà.
Ṣé ń gbọ́?
Ọlọ́run fẹ́ bá wa yà. Ọlọ́run ní kò dá wa lórílẹ̀-èdè àti ẹ̀yà kẹta fi máa dára ní ẹ̀yà Yorùbá lè ní.
Ẹ jẹ́ ká pín kínní kó lọ viral.
Fún ẹ̀yin tẹ́ bá ní information tàbí any update tẹ́ fẹ́ bá mi sọ, ẹ pè mí sórí +229 57747970. Lẹ́ẹ̀kan sí, +229 57747970. Ẹ pè wá tẹ́ bá ní any update tàbí tó bá jẹ́ pé Fúlàní lọ ṣàwọn kan ní jàǹbá ní ìlú yìí ni tẹ́ fẹ́ jẹ́ ká pariwo síta, tàbí for anything tẹ́ mọ̀ kó wá reasonable tó jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ kí gbogbo èèyàn gbọ́, tẹ́ fẹ́ jẹ́ ká bá yín gbé síta. Tẹ́ bá rí ẹ rí pé tó bá fún wa ní information báyìí, àwa ò kì í béèrè owó and we don't take salary from anybody. We do our service to humanity, we do our service to humanity. Àwa ń ṣe tiwa fọ́lọ́run ni. Àwa ò ráyè pé ẹ mówó wá ẹ. No, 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 no. Nǹkan tá àwa after ni pé kí ilẹ̀ Yorùbá má bàjẹ́, kí ilẹ̀ Yorùbá má dàrú. Nǹkan táwa wà after nìyẹn. Oòduà àdúrà kò ní gbé.